Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí, a kú iṣẹ́ àtàárọ̀, àsìkò ìgbìyànjú. Elédùmarè yóò dé gbìyànjú aládé. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń dé sí ojú ìwòran yìí àti sétí gbọ̀nyìn láti kàn ní BGI TV, bàbá gbàgede mọ̀ tẹlifíṣàn. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbọ́n kókó tó ṣíyọ nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Kogi ti kéde rẹ̀ wípé àwọn ọmọ ìpínlẹ̀ wọn ní darapọ̀ mọ́ àwọn ènìyàn láti lè ṣe ìwọ́de láti lè tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó bí arábìnrin kan bó ṣe gbẹ́mìí mì sínú ọkọ̀ kẹ̀kẹ́ márúwá. Àwọn alọ́kólóhunkígbe ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ọlọ́pàá ìǹspẹ́kítọ̀ mẹ́ta kan àti àwọn aráàlú mẹ́ta kan ní ìpínlẹ̀ Abia. Àwọn ọlọ́pàá ti ráwọ́ tó arákùnrin kan eléyìí tó ní kọ́kọ́rọ́ tí ó lè ṣí gbogbo ọkọ̀ àti ọ̀kadà lẹ́ẹ̀kan náà. Wàhálà padà bẹ́ sílẹ̀ lẹ́yìn ìgbàdé ọba Olúbàdàn pẹ̀lú bí wọ́n ṣe ń fìtìnà ti Ládọjà láti jẹ ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Kogi lọ́jọ́ Àìkú Sunday àná ló ti sọ pé àwọn ará ìpínlẹ̀ òun ò ní darapọ̀ mọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de láti lè tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀ ní oṣù kẹjọ, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jẹyọ jáde látọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fọ́rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ ọ̀hún náà yẹn, Kingsley Fanwo, ló sọ wípé ìpínlẹ̀ Kogi òun náà ni ó jẹ́ ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n pawọ́pọ̀ láti lè máa ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mú un gbòòrò sí i. Ó wá kìlọ̀ fún gbogbo àwọn ará ìpínlẹ̀ tó kù ilé tí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ láti lè tako ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé bí ìgbà tí a fẹ́ finá sórí òrùlé sùn pẹ̀lú ìwọ́de ilé ìtàpè ní àlàáfíà tó lè dá rògbòdìyàn sílẹ̀ ní. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé àwọn ṣetán láti ṣe àdúrótì fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo ìgbìyànjú ètò ọrọ̀ ajé rẹ̀ lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń dàgùn. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ní ìgboyà, bẹ́ẹ̀ ni àwọn ní ìgbàgbọ́ nínú àwọn ọmọ ìpínlẹ̀ wọn, tí bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń dùn àwọn nínú, wọ́n sì mú orí àwọn wú wípé ìgbésẹ̀ tí wọ́n gbé, wọn ṣetán láti tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ nínú abẹ́ ẹsẹ̀ ẹgbẹ́ òṣèlú Labour Party lópin ọ̀sẹ̀ yìí nínú ètò ìdìbò tó wáyé nínú ọdún 2023 yan Ọ̀gbẹ́ni Peter Obi ni wọ́n sọ wípé ó wà lẹ́yìn àwọn ìwọ́de tí wọ́n fẹ́ ṣe tako ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn ọ̀hún náà ló ti wá tètè ta wọ́n lólobó wípé kí gbogbo àwọn olórí olórí ní ẹ̀ka ètò ààbò gbogbo láti gbé ìgbésẹ̀ pé irú eléyìí ò jẹyọ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí ó lè da àlàáfíà àtomi tó ti tò lórílẹ̀-èdè Nàìjíríà rú. Ìṣẹ̀lẹ̀ ìbẹ̀rùbojo àti ìpaláyà kan láti gbomi lójú lójú èèyàn kan ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Èkó, níbi tí arábìnrin kan tí wọn ò tí ì mọ̀ tó gbẹ̀mí mì sínú ọkọ̀ ọlọ́kọ̀ kan ní agbègbè Ìṣẹ̀rí Ìdímù ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé olóògbé ọ̀hún náà ni ó wọkọ̀ kẹ̀kẹ́ márúwá ọ̀hún náà ní ojú ọ̀nà Ìṣẹ̀rí Ìgàndò, ilé tó sì máa bọ́lẹ̀ ní òpin Ìṣẹ̀rí, nígbà tí yóò sì máa dé ibi tí ọlọ́kọ̀ yóò ti já bọ́lẹ̀ ní ẹni tó ń wa ọkọ̀ kẹ̀kẹ́ márúwá ọ̀hún náà sọ fún pé ó ti débi tí yóò ti bọ́lẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu àti ìpòrúru ọkàn pẹ̀lú àìbalẹ̀ ọkàn nígbà tí awakọ̀ kẹ̀kẹ́ márúwá ọ̀hún náà tó rí wípé kò lè gbápá, kò sì lè gbẹ́sẹ̀, ẹ̀mí ti bọ́ lẹ́nu rẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ tí ó kọ̀ láti sọ orúkọ rẹ̀ náà ló ṣàlàyé fún àwọn akọ̀ròyìn.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ pé àwọn rí awakọ̀ ọ̀hún náà eléyìí tó ń pariwo tó sì ń pè fún ìrànlọ́wọ́ lẹ́yìn ìgbà tó rí wípé arábìnrin ọ̀hún náà ó ti gbẹ́mìí mì sínú ọkọ̀ rẹ̀. Wọ́n fi kún un nínú ọ̀rọ̀ náà wípé àwọn ọlọ́pàá ni wọ́n padà dé ọ̀rọ̀ náà tí wọ́n sì tètè gbé ìgbésẹ̀ tó yẹ láti lè gbé arábìnrin ọ̀hún lọ sí ilé ìtọ́jú òkú sí. Àwọn ìǹsìpẹ́kítọ̀ ọlọ́pàá mẹ́ta kan àti àwọn aráàlú kankan eléyìí ni àwọn tí wọ́n jẹ́ alọ́nilọ́wọ́gbà agbébọn ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn ní òwúrọ̀ àná nílùú Aba ní ìpínlẹ̀ Abia. Èyí lè jẹyọ láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Kenechukwu Owóemèrè, ló ṣiṣọ́ lójú ẹ̀ nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ASP Maureen Chioma Chinaka tó bọ̀wọ́ lù lónìí ọjọ́ kọkàn ní ó sọ pé lónìí o ọjọ́ 21 tí ṣe àná níbi kan bíi ọwọ́ aago 11 ó kọjá ìṣẹ́jú díẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá ọ̀hún náà tí wọ́n jẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n pè ní Rapid Response Squad Aba, ilé tí wọ́n ṣe kọlù sí wọn ní agbègbè ìkóríta mọ́sálásí ìlú Aba ọ̀hún náà lásìkò tí àwọn adigunjalè ọ̀hún náà tí wọ́n ṣiṣẹ́ láabi wọn. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti rọ́wọ́ tó ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà adigunjalè kan níbi tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́kọ́rọ́ eléyìí tó tó 30 ní ọwọ́ rẹ̀ tó lè ṣí ọkọ̀ kọ́kọ̀ tàbí tó lè ṣí ọ̀kadà. Eléyìí ló ń jẹyọ jáde láti ọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà ASP Mansur Hassan, níbi tí ó ti ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn ti rọ́wọ́ tó arákùnrin ọ̀hún náà ní ọjọ́ ajé Monde òní nílùú Kaduna. Hassan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àfúrásì ọ̀hún náà ni ó nífẹ̀ẹ́ láti máa jalè ọkọ̀ ní ogúnjọ́ oṣù tí a wà nínú rẹ̀ yìí. Òun náà ni àwọn gba ìròyìn kan wípé arákùnrin kan ló jí ọkọ̀ wọn gbé. Látàrí ìròyìn tí wọ́n gbà yìí ni ó mú wọn láti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ tí wọ́n sì lè rọ́wọ́ tó arákùnrin ọ̀hún. Nígbà tí wọ́n máa débẹ̀ ni wọ́n mú àfúrásì Zaradinin Sulemanu tí wọ́n sì rọ́wọ́ tó ní ṣọ́ọ̀bù rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ó jẹ́ ẹni ọdún 25 tó ń gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Sabon Gari Zaria ní ìpínlẹ̀ Kaduna kí wọ́n tó rọ́wọ́ tó. Làásìgbò tún padà bẹ́lẹ̀ lẹ́yìn ìgbàdé ọba ní ìlú Ìbàdàn bí àwọn kọ̀ọ̀kan tó jẹ́ olóyè olóyè bí wọ́n ṣe ń kàn nípa fún ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀tún Olúbàdàn, ìyẹn olóyè àgbà Rasheed Ládọjà, láti lè jẹ ọba ní ìletò rẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀. Ìgbésẹ̀ yìí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí ìbẹ̀rù bẹ̀rẹ̀ sí ní jẹyọ wípé ó ṣeé ṣe kí Rasheed Ládọjà kó má padà dé adé ọba Olúbàdàn eléyìí tí ó ti wù ú lọ́kàn láti dé. Lẹ́yìn náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní nàka tọ́ka sí àwọn àtúntò ètò òfin eléyìí tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn náà tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, gómìnà Ṣèyí Mákindé, tó bọ̀wọ́ lù gẹ́gẹ́ bí àtúntò eléyìí tí wọ́n ṣe sí òfin ọ̀hún náà tó ti ń lò láti ọdún 1957. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí òun náà ni wọ́n sọ wípé òfin àti dé adé ọba Olúbàdàn òun náà ni wípé ẹni tí ó bá jẹ́ olóyè àgbà jùlọ nínú àwọn ìlà méjì eléyìí tí ń jẹ ọba ní ìlú Ìbàdàn náà ni yóò dé adé ọba Olúbàdàn. Ṣùgbọ́n àtúntò ètò òfin ọ̀hún náà ló ti wá jẹyọ jáde lẹ́yìn ìgbà tí gbogbo àwọn olóyè àgbà olóyè àgbà ọ̀hún ní ìlú ọ̀hún náà tí wọ́n ti jẹ ọba aládé ni wọ́n sọ pé ẹni tí yóò máa dé adé ọba Olúbàdàn yóò kọ́kọ́ jẹ́ ẹni tó jẹ́ pé oyè rẹ̀ ga jùlọ ní àwọn ìsọ̀rí tó bá wà àti ẹni tí adé rẹ̀ bá tóbi jùlọ ní ìsọ̀rí tó bá wà.
Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Ládọjà lóòótọ́ ló jẹ́ olóyè tó ga jùlọ ní ìsọ̀rí tí yóò wà, tó sì jẹ́ pé ẹni tí yóò jẹ́ ọba lẹ́yìn ìgbà tí Olúbàdàn tó bá ṣíṣẹ̀ papòdà. Ṣùgbọ́n tí Ládọjà tó kọ̀ láti jẹ́ ọba tí kò sì ní àǹfààní láti dádé, ó ṣeéṣe kí ẹlòmíín lẹ́yìn rẹ̀ tó ní adé tó tún ní ipò kó jẹ́ ọba. Wọ́n ti ń wá rọ Ládọjà, bẹ́ẹ̀ ni wọ́n fìtìná tirẹ̀ láti lè rí i pé ó dé adé kó tó di wípé kábíyèsí ọba Olúbàdàn ó wàjà. Ẹ̀yin ará, kì í dòkó pọ̀ pípẹ́, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbọ́ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe fún gbogbo aláṣẹ Elédùmarè. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú òrìn àti iṣẹ́ ti pín ẹ̀ máa yáṣẹ́ ẹ̀ṣẹ̀ ìgbà tí ń wà.
Audio Jungle.
Ẹ káàsán.